Èèyàn bá ń kọ orin ní àkọ́kọ́ kó tó di pé máa dáhùn fún ìbéèrè Òṣùpá, kò sí ẹni tí ò lè kì, kò sẹ́ni tí ò lè bu tó bá jọ̀rọ̀ òṣèlú, iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Yẹ bá rántí ní 1983 nígbà tí Barrister lọ ṣeré ní ìwọ ọmọ ọdọọba tó náà sọ pé ó ń bú ẹgbẹ́ kan, ó bú lóòótọ́ o, wọ́n dájọ́ títí o, bàbá máa tì í jẹ̀gò. Ó ti yé yín, ó bu Awólọ́wọ̀ nígbà yẹn lóòótọ́.
Ta ló Ṣe Awólọ́wọ̀ Barrister bú ẹ?
ti yé yín? Ó bú Awólọ́wọ̀ nígbà yẹn ní òtítọ́.
Ìyẹn Barrister.
Nígbà yẹn ni ìwọ ọmọ ọdọ ọba. So bí cassette yẹn bó ṣe link òní wọ́n ní wọ́n ban Barrister pé kò gbọdọ̀ ṣeré ní gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ UPN. To my surprise, nígbà tí Awólọ́wọ̀ that year náà làwólọ́wọ̀ fẹ́ ṣọjọ́ ìbí, Barrister mà ló lọ ṣeré fún un.
Ṣé Awólọ́wọ̀ ló
Ó já irinṣẹ́ kan bẹ̀ ń jẹ́ kan, Barrister ló lọ ṣeré fún un ní ìgbà yẹn tí wàhálà yẹn ṣe pọ̀ rẹpẹtẹ. Sórí kan lọ sọ pé òun bẹ́ẹ̀ nìkan ẹlẹ́gbẹ́, wọ́n sọ pé mo ń ṣẹ̀gbẹ́ ẹ̀ kan aláìnígbẹ́ kò bẹ́ẹ̀ bọ̀dì wọ́n wá ṣubú mi ní Àyìndé. Tó ti yé, ìgbà tí bá Awólọ́wọ̀ fẹ́ ṣe birthday ní Kẹ́nẹ́, wọn ròyìn fún mi, wọn wà ń bẹ̀ ni. Ó wá já irinṣẹ́ kan ń bẹ̀ pàápọ́n pàápọ́n, ọwọ́ mi méjèèjì rẹ nífẹ̀ẹ́ táwọn lọ́wọ́ kó tún náà wọ́ mo fẹ́ tọ́ bá fẹ́ mi. Tó ti yé, ẹni tó bu ní Ìwó òun ló tún wá ṣeré fún gbà birthday tó tún wá ń kí Awólọ́wọ̀. Bí ọ̀rọ̀ olórin ṣe rí nìyẹn. Ká tó tẹ̀síwájú, ṣó ti yé yín? Èkejì, lórí ọ̀rọ̀ Òṣùpá Saheed, tí a bá ní kọ̀wé, ó ṣiṣẹ́ ohun àmì ní àkọ́kọ́, ṣùgbọ́n ó wá ṣe iṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀tanú. Ṣó ti yé yín? Nǹkan kan ti wà láàárín òun àti Ṣèyí Mákindé tẹ́lẹ̀. Nǹkan tó wà ní àárín wọn yẹn òun ló fà á tó jẹ́ pé ó ṣeré yẹn kọjá ibi tí orí bú yẹn kọjá ibi tó yẹ gọ́ tí ìbá tẹ̀ tí ń gbìyànjú tó di pé wèrè ṣe mọ̀ pé ìyẹn ò ní ìtumọ̀ mọ́. Òdì yẹn òdìdí gọ́vnà. So ó ti ìbínú tó wà nú ẹ̀ tẹ́lẹ̀ pé ẹni rẹ̀ ń jẹ ni. Ṣó ti yé? Òun ló fà á tó fi sọ̀rọ̀ yẹn. Ó ti pọ̀ jù. Torí tó bá mú yàn wá, wọ́n má tẹ̀lé, wọ́n má ṣe kínní kan má tẹ̀lé. So nǹkan tó ṣẹlẹ̀ láàárín ibẹ̀ yẹn nìyẹn.
So ẹ pé bí Saheed ṣe bú Ṣèyí Mákindé kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun, ìyẹn number one. Èkejì tó wà níbẹ̀ ni pé a ní ó ti wà láàárín àwọn méjèèjì tẹ́lẹ̀.
Kó tó di pé Ṣèyí gbéṣẹ́ orin fún un.
Bẹ́ẹ̀ ni, Ṣèyí gbéṣẹ́ orin fún
Ẹ máa gbọ́, àmọ́ ńgbà tí Ṣèyí náà rí i pé àárín àwọn ògùn régé, àárín àwọn òtò, kí ló dé tó fi gbéṣẹ́ orin fún un kó wá kọrin?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, tẹ́lẹ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀ nìyẹn, kì í ṣe ní ìsìn. Ṣó ti yé yín? Nígbà tí wọ́n ń ṣe election ìtàn ṣe kọjá, Saheed Òṣùpá ó ní kó má dáhùn lẹ́bi torí àwọn èèyàn tákù ẹ̀ gan. Ó ní kó gbọ́ tẹnu òun. Ó ní eré tó yẹ kó ń gbà times three, ó ní wọ́n bẹ òun pé kó ń gbà times one. So yẹn sì one quarter rẹ tó yẹ kó gba eré yẹn, òun ló gbà. Wọ́n dẹ̀ promise ẹ̀ pé kó má worry, àwọn máa compensate ẹ̀, wọ́n á fún ní owó. Ibi tó tún wá ń ṣeré, ó ní wọ́n tún bà mọ́tò òun jẹ́. Wọ́n dẹ̀ promise ẹ̀ wípé àwọn á fún ní mọ́tò míì. Ẹ mọ̀ pé ó di méjì.
Ó di méjì.
Ẹ̀kẹta nìyẹn ni pé ó tún ṣeré míì lẹ́yìn yẹn tí àti owó tí wọ́n promise ẹ àti èyí tí ó ṣe láti kò rí owó yẹn gbà. Kó tó ní kán gbé mọ́tò fún gan, ó tún ṣàlàyé wípé bẹ́ẹ̀ ni pé tìpá tí kú tìjà tìjà ní. Kó tó ní kán gbé mọ́tò fún. Ṣùgbọ́n àwọn tí ò yé, wọ́n rò pé bóyá ọkàn give ẹ̀ ní mọ́tò pé akọrin ni. Ó ti wà nínú àdéhùn nígbà tó lọ ṣeré fún wọn tó ba mọ́tò ẹ̀ jẹ́ pé ok, má worry, táwọn bá wọlé ọ̀nà fún ẹ lọ́kọ̀ míì. Wọ́n dẹ̀ fi gbé ọkọ̀ yẹn fún.
Tó ọ̀rọ̀ yẹn.
A jẹ́ pé Mọ́tò tí wọ́n gbé fún un, àyè kìí ṣe pé bóyá dídùnnú wọn, àdéhùn tó ti wà láàárín wọn tẹ́lẹ̀ náà ni.
Mo ní bá. Àdéhùn ni, kì í ṣe pé fún mọ́tò, àdéhùn ni. Ó lọ ṣeré fún wọn.
Tó ti wà láàárín wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ bà mọ́tò ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ ní òkè má bínú, àwọn á fún ẹ ní ìlú. Owó tí wọ́n fẹ́ san 1% ti bí àbí ti bí one quarter yẹn, wọ́n ò fún. Èyí tó tún ṣe lẹ́yìn yẹn, wọ́n ò tún fún. Mọ́tò wọ́n tún fún. Ló sọ pé mọ́tò yẹn bí yẹn ni pé èèyàn ń gbà tipátipá, bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ ọ̀rọ̀ yẹn fẹ́ di wàhálà kó tó ní òkè gba mọ́tò yẹn kó tó fún.
Àmọ́ mọ́tò yẹn, tẹ́ bá rí ẹ rí i pé wọ́n gbé fún gbígbà pé wọ́n fi present ẹ̀ fún kankan, wọ́n gbé fún ní gbé pé àdéhùn wa leléyìí o, àdéhùn tàjọ ṣe ń jọ yẹn leléyìí o gbà.
Ẹ pọ̀ lè sọ bẹ́ẹ̀.
Ẹ̀ gbígbà pé wọ́n present ẹ̀ ni.
Wọn ò lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn èèyàn náà dẹ̀ nínú táwọn èèyàn tẹ̀ fi ń bínú gbà yẹn pé ṣé ẹni tó ti lówó lọ́wọ́ ló yẹ kán tún máa tún rọ̀jò owó sínú ilé ẹ̀ láti lọ ra mọ́tò olówó ńlá tó bẹ́ẹ̀ yẹn fún.
Ẹ bá ṣe máa ń tẹ̀mọ̀ pé
Ẹ̀rí pé àwọn èèyàn bínú gbà yẹn.
Ẹ ṣẹmọ̀ bẹ́ẹ̀ ni, ṣẹmọ̀ pé ẹni tí ò bá mọ̀ di ọ̀rọ̀, ìsọkúsọ ni ò mọ̀ sọ. Tó ti yé, tí ọ̀rọ̀ yóò bá ṣẹlẹ̀ náà, kó tó di pé Òṣùpá láwọn wípé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí wọ́n fi gbé mọ́tò fún òun. Mọ́tò yìí ni wọ́n bàjẹ́ tí wọ́n dẹ̀ promise pé àwọn á fún ní ìmíì tó dẹ̀ fún. Àwọn owó tó dẹ̀ promise tí wọ́n ní wọ́n fẹ́ fún tí wọ́n fún òun ló dá wàhálà lẹ̀. Tó ti yé yín, bọ̀tà aláìmọ̀ ẹni tí ò bá mọ̀, tí ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, èèyàn kó máa sọ pé even gan gbà tèmi náà rí mọ́tò, èmi fúnra mi náà sọ pé ah, ìjẹ́ olùsùpá ṣe tó tó yìí. Tó ti yé yín, so bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ò lè sọ wípé mọ́tò táwọn afá gbé fún ẹ yìí o, torí ọkọ̀ ẹ tó ti bàjẹ́ ni o. Ṣe mọ̀ àwọn náà fẹ́ gba sáà ní gómìnà gbé mọ́tò lóyún.
Wọ́n fi gba star ẹ pé agbé mọ́tò ńlá fún ẹ.
Tó bọ́rọ̀ yẹn ṣe rí bẹ́ẹ̀ ni.
Okay. Ẹ àwọn tó wá jẹ́ fans Saheed Òṣùpá, àwọn kan sọ yìí pé ó dáa bẹ́ẹ̀ bí Saheed ṣe ṣe yẹn, bó ṣe bú wọn. Àwọn kan sọ pé kò dáa, wípé ó yẹ kó fọwọ́ lẹ́rán ni, pé kò yẹ kó sọ̀rọ̀, kò yẹ kó bú odidi gómìnà, kò yẹ kó ṣe gbá láwọn tó jẹ́ fans ẹ̀.
Wọn ò ṣẹ̀ṣẹ̀ ń bú gómìnà, wọn ò dẹ̀ ṣe, wọn ò ṣẹ̀ṣẹ̀ ń bú pírẹ́sidẹ̀ntì gan. Ẹ lọ sí ojú yìí tó yá mẹ́ẹ̀ẹ́dẹ́ wọ́n ṣe ń bú president, oníṣẹ́ president wa Tinubu, tí wọn ọ̀bẹ bá sọjọ́ ni. Ìdí the first governor tó máa kọ́ bú ìyẹn ò nítumọ̀ lójú ẹni.
Lẹ́yìn eléyìí
Barrister ní ìbọn bú kábíyèsí ní ìgbà wo tó di yẹn. Wọ́n bú kábíyèsí ní ìgbà wọn máa ń bọ́rọ̀ inú ẹ̀ pé àgbà tó wáyé kọ́mọdé èbò nínú ìwé bó bá yá. Tó di yẹn, olórí ogun tó bá wáyé ọmọdé ọba ọmọlẹ́yìn ọba bú kò tiẹ̀ sí àṣì. Tó di yẹn.
Téèyàn bá wáyé tí àwọn ọmọlẹ́yìn ò bá tí ì bu, kò yá ṣífù ní.
Bọ́ọ̀lù ayé ṣe rí nìyẹn. Kò sí àṣìfẹ́ anything. Ó ti yé yín, wọn ò nífẹ̀ẹ́ rárá. Ṣùgbọ́n ẹni tó bá bú ẹ̀ mọ̀ pé síbi kiri adádélé ayé tádálé ayé.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ọkọ̀ lè máa ẹ̀fẹ́ kí nǹkan máa dá lọ máa dá lọ, irọ́ ni. Opposition láti wà, ìyẹn náà fi mọ̀ pé nǹkan dá. Ó ti yé.
Lẹ́yìn
Oríṣiríṣi ẹ̀gbin ló ń ta lé pọ́pọ́, oríṣiríṣi ẹ̀gbin ló dẹ̀ ń ta láwọn fúnra wọn.
Ẹ́
Bọ́ọ̀lù ayé ti rí nìyẹn.
Lẹ́yìn abúni àbúni yìí, kí lè wá lérò pé ó lè ti ìdí ẹ̀ jáde láti ara ọ̀dọ̀ gọ́vnà sí Saheed Òṣùpá?
Kò sí nǹkan tó lè tìdí ẹ̀ jáde because kì í ṣe gómìnà náà kọ́ máa bú láyé. Yóò jẹ́ sí nǹkan tó máa tìdí ẹ̀ jáde.
Ok, ó bu àbúgbé nìyẹn.
Ó lè dọ̀la kó tó pé.
Kan tún rẹ́ padà.
Ó tún bẹ́ẹ̀ ló máa ṣiṣẹ́ pé.
A jẹ́ pé kò jẹ́ tuntun nìyẹn.
Ó lè tún pé Ṣèyí Mákindé lọ́la, Ṣèyí Mákindé tún lè pe Òṣùpá, ó tún tóun ló máa ṣiṣẹ́ fún. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Tó ti yé. So ọ̀rọ̀ òṣèlú ni. Tẹ bá wo election tó kọjá ní ayé Ajímọ̀bí, Òṣùpá ṣeré fájímọ̀bí, ó ṣeré fákálà, ó tún ṣeré fún ẹnìkan, àwọn mẹ́ta ṣá ló ṣeré fún gbà yẹn. Tó ti yé. Ó sọ pé opposition ni wọ́n, so òun ṣeré fún lágbájá náà, kò tí èso kan òṣèré pẹ̀lú yẹn.
Ṣùgbọ́n ìtanú ìwà tó ti wà láàárín wọn tẹ́lẹ̀, ìjà tó wà láàárín wọn, òun ló fi sọ̀rọ̀ yẹn kọjá bó ṣe yẹ. Ẹ dẹ̀ mọ̀ pé Òṣùpá lágídí,